Lórúkọ Ọlọ́run ọba ni mo kì í káàbọ̀ sórí ètò àrọ́bá. Àmọ́ ní tọmọdé ọba bá tàn yóò sábà àrọ́bá. Àrọ́bá òun gan sì ní bàbá ìtàn. Olúwadámiláre Oyèbọ̀dé ní orúkọ mi tí gbogbo ènìyàn mọ̀ sí Àgbàlẹ̀tù. Àgbàlẹ̀tù ọmọdéláwó. Wọ́n ní ẹ kì í ẹ mú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ lásán lomi dúdú fojú jaró, ó fojú jaró lásán ni kò ṣe rẹ̀ ṣọ. Àmọ́ sọ pé tá a bá gbàgbé àṣà ilẹ̀ Yorùbá, owó ńlá ńlá fìrà lọ́wọ́n gógó, ìyẹn tá a bá tún ríra ni. Torí ẹ̀ ni ètò yìí ṣe wà, ó ṣe jẹ́ pàtàkì fún gbogbo àwa ọ̀dọ́ àti gbogbo àwọn tí ẹ jù mí lọ láti máa mọ nǹkan tó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, bóyá nígbà ìwáṣẹ̀ ni o tàbí nípa àwọn àṣà ni o àtàwọn nǹkan míì. Torí ẹ̀ la ṣe gbé irú ètò yìí wá sí etí gbọ́ yín. Kí ni ta fẹ́ máa mú wá sí etí gbọ́ yín lọ́jọ́ tòní? Náà ni òwe kan tí wọ́n pè ní kìlọ̀ fún mi kìlọ̀ fún ọ ní bàbá tọmọ fi ń gbádùn ayé wọn. Nígbà ìwáṣẹ̀, nígbà ilẹ̀ lọ́hùn, bàbá kan wà tó bí ọmọ mẹ́wàá, ọkùnrin làǹtìlanti làwọn ọmọ mẹ́wàá tó bí òun. Nígbà tí ó tó àsìkò fún wa láti yàn wọ́n ní tí èèyàn bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni, tọ́mọ bá tó lọ́kọ, a máa ń fún lọ́kọ ni. Nígbà tí ó tó àsìkò láti yàn, bàbá òun pe àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí bàbá, ó pè wọ́n jọ sínú abà rẹ̀, ó sì pè wọ́n pé ẹ̀yin ọmọ yìí o, àsìkò ti tó fún yín láti yàn, mo mọ̀ pé àsìkò tó fún yín láti yàn, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ yàn, mo fọlọ́run bẹ̀ yín, mo fi Elédùà bẹ̀ yín, ẹ má fi obìnrin olóbìn o. Tẹ́ ẹ bá rí gbogbo nǹkan míì lẹ lè ṣe, ṣùgbọ́n obìnrin olóbìn ẹ dákun ẹ má fẹ́. Àwọn ọmọ yìí sì dọ̀bálẹ̀ fún bàbá wọn pé bàbá wa, ẹ ṣé gidi gan fún ìmọ̀ràn tí ẹ gbà wá yìí. Inú wọn sì dùn, gbogbo wọn sì lọ. Kò pẹ́ kò jìnnà, lẹ́yìn òṣùpá mẹ́ta ní ọ̀sán gangan ni wọ́n kàn gbọ́ tí ariwo kan ta lọ́jọ́ kan nílùú ni. Kí ló fariwo? Gbogbo wọn ò mọ̀. Bàbá gbọ́, ẹ máa wo bàbá àgbàyà kan ní o, bàbá àgbàyà kan ní wọ́n ká mọ́ ìdí kinní kan o, ajere yìí sí mọ́ lórí o. Ìgbà tí wọ́n débẹ̀, pàgà, ẹni tí wọ́n ká mọ́ di obìnrin olóbìnrin, ó jẹ́ bàbá àwọn ọmọ mẹ́wàá yìí tó ti gbà wọ́n níyànjú, tó ti gbà wọ́n nímọ̀ràn yìí pé ẹ gbọ́dọ̀ fẹ́ obìnrin olóbìnrin. Ọ̀rọ̀ náà dùn àwọn ọmọ dénú. Ó dùn wọ́n, ṣùgbọ́n ọkọ ẹni tí wọ́n ká, ọkọ obìnrin tán ká mọ́ di kinní ọ̀hún gangan, ó ní ẹ má fọwọ́ kan o, ẹ má ṣe dájọ́ lọ́wọ́ ara yín, ẹ̀ ń sún lé ọba. Ó dẹ wọn fẹ́ ní pé ní wọn fèjìpèjì, ó délé ọba. Nígbà tán délé ọba, ọba dá sẹ̀ríà fún ọba sọ pé ntọ́sẹ̀ yìí ò dáa, àgbàlagbà sì la pè é. Ẹ sọ yẹ ká máa bá àgbàlagbà rẹ nídìí ọ̀rọ̀ irú nǹkan bá sọ yẹ ká máa bá lọ́dọ̀ rẹ. Fún eléyìí wá jẹ́ àpẹẹrẹ fún àwọn yòókù tó ń fẹ́ ṣe irú nǹkan báyìí. Dípò ṣe irú eléyìí báyìí o, ó ṣiṣẹ́ ìlú fún ọdún 2 gbáko, láì gba owó kankan, ọmọ ṣiṣẹ́ òkú ni. Wọ́n ní kó máa lọ lé, kó máa wá sí ààfin ní àràárọ̀ láti máa gbálẹ̀ ní bàbá òun. Nígbà táwọn ọmọ délé, tí bàbá délé, táwọn ọmọ náà délé pẹ̀lú bàbá, ọ̀rọ̀ ń dùn wọn bá lọ bá bàbá wípé bàbá, bàbá wa, ẹgbẹ́ yìí lẹ kìlọ̀ fún àńjọ́ sí wípé ká má fẹ́ obìnrin olóbìnrin, ká yé fẹ́ obìnrin olóbìnrin, ká dákun ká má ṣe kìíní ọ̀hún. Bàbá ní nígbà mo gbà yín níyànjú, tí mo gbà yín mọ̀ràn, sẹ́yìn gbà mí nímọ̀ràn láti fẹ́ fẹ́ obìnrin olóbìnrin. Àwọn ọmọ wa wò ó wípé nígbà tèmi ṣe báwọn, sẹ́yìn kìlọ̀ fẹ́mi náà. Tó náà ni pé kìlọ̀ fún mi kí n kìlọ̀ fún ọ ní bàbá tọmọ fi ń gbádùn ayé wọn. Òwe tó tún fa ara pẹ́ irú nǹkan tá a máa sọ náà ni pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, ìlà fi dá lé ìfẹ́. Òun náà sì ni pé tá a bá fọwọ́ wẹwọ́, ìnáwó fi ń mọ́. Ó ní jù báyìí lọ lórí ètò àrọ́bá lọ́jọ́ ti tòní. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan tàbí òmíràn lórí níta mú wá sí etí gbọ̀yìn. Ẹ dákun fọ́nrán yẹn, dákun ẹ bá pín dọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa láti fi kẹ́kọ̀ọ́ kan tàbí òmíràn nípa ní tí à ń pè ní àrọ́bá tàbí ìtàndòwe. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀ sí gbogbo ìtajà kùdùbẹ́ tó lọ́jọ́ títí ní adúpẹ́pẹ́ bá afẹ́fẹ́ jẹ́ òtítí ọjọ́ mẹ́jọ tẹ́tù máa pàdé èmi Dámiláre Oyèbọ̀dé lórí ètò àrọ́bá yìí náà ni. Ẹ ṣọ́ra sí o, ó dàbọ̀.